Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Lé àádọ́ta sí i.
Àgbẹ̀gbọ́ ọlọ́fẹ́ lẹ́gbàá àádọ́ta ju eléyìí lọ.
Allahu
Ọmọ Ádámù bẹ́ẹ̀ nínú ẹ̀tọ́ lórí kọ̀ọ̀kan mẹ́rin jù.
لا إله إلا الله.
Nígbà ẹ omi ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ lórí lórí Ọlọ́run ìpalapàla tí mo rù báyìí. Kọ́dà bọ́ ọdún sí mi sí gan-an ságbà lọ́wọ́ mi.
لا إله إلا الله.
Kí n rọra máa lábá tèmi lọ báyìí. Ọlọ́run ó sì pé kì í tásìkò.
إذا عبدي عصاني فلم تجدني.
Nígbà àwọn ẹrú mi ìgbà tó bá ṣẹ̀ mí,
فلم تجدني.
kò rí èmi Ọlọ́run, èmi ní rí jẹ́rí, kò rí mi, èmi ní rí.
أنا الغفار فاطلبني تجدني.
Bó lẹ́sẹ̀ rí ọmọ tí wá tó wá ní ẹ̀ kò dájú bàbá yìí lè láforíjì mọ́. Ah, kí ló ṣe? Ọlọ́run, Ọlọ́run,
أنا الغفار فاطلبني تجدني.
ẹ̀ kùn sí ni.
أنا الغفار فاطلبني تجدني.
Ẹ̀yin náà wí.
أنا الغفار فاطلبني تجدني.
Èmi náà ni mo lè fi rí jìyàn. Ó kọ̀ mi náà nù.
أنا الموجود فاطلبني تجدني.
Ẹ wo tí bàbá wa yìí ti rí nìsín. Ẹ wo tí bàbá tí wọ́n jòkó yẹ wo tí wọ́n ti mọ̀ láyé nìsín.
لا إله إلا الله.
Àìmọ̀ nǹkan kan nù ẹ̀.
أنا الموجود.
Ìnira tí bàbá yìí ti rí, àìrí. Ìdààmú tí bàbá yìí ti rí, àìrí.
لا إله إلا الله.
Wọn ò sì sọ pé àwọn ò kírun mọ́.
Allahu Akbar.
Àwọn nìyí ìbọn ẹnìkankan nírun. Wọ́n nígbà tá ànábì gun sánmà lọ,
الله عليه وسلم.
kálukú lọ kí ìrún wò báyìí ni. Ànábì wa ń béèrè lọ́wọ́ àfáà rẹ̀ Jìbìrìlù, èwo leléyìí tí òun ò dé?
Sallallahu alaihi wasallam.
Gbogbo èèyàn ní wọ́n ń kí ni èyí ò dìde.
Allahu Akbar.
Wọ́n ní à irun nù, Ọlọ́run nìkan ló jùlọ, ọlọ́ kì ní.
أنا الموجود
Allah.
Ta ló wá lóun ò ní kírun?
فاطلبني تجدني.
Ìnira wo lórí tó lóun ní kírun?
وإن رمت سواي فلم تجدني.
Má sì rún kankan mí lẹ́yìn Ọlọ́run. Má rún ẹ̀wọ́ àti táwọn afáǹtí ṣe fún wọn látàrọ mi. Èmi ni mú kì í di. Ìjọba ti mú mi
ما شاء الله.
mo ti sinmi tó wà.
ما شاء الله.
Bí ọba ti síkú, èmi ní kì í di. Yìí sì ń kí di, yìí sì wọ́n kí jí màá lọ bẹ̀.
أنا الموجود فاطلبني تجدني.
Bí wọ́n ti ń pè sinmi ìsinmi ìbá wa lọ ṣe wá ṣe kí nìkan wẹ́kẹ́ wọn gbà tó fún wọn wọn nìkan náà sáà ní. Àwa náà mọ túbà ṣe gbẹ̀ lá máa ń ṣe bí ọ̀rẹ́ jẹ́ gbẹ jáwa náà ṣe.
وإن رمت سواي فلم تجدني.
Ẹ máa wọ lọ́wọ́ o, ìwọ tó tún gbójúlé nǹkan mi nù, ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ fún ọ ni. Wà ń rúmùtà sí wáyà, bọ́ ọ bá ti lè rún kankan mi lẹ́yìn èmi Ọlọ́run,
فلم تجدني.
o ò lè rí mi mọ́. Ẹ Ọlọ́run, o ò lè rí mi mọ́.
وإن رمت سواي فلم تجدني.
Gbogbo èyí tá à ń ṣe kí wọ́n á jò ní ìwọ̀n ní bàbá tí wọ́n kírun tán, èyí ká tún wá bá wọ́n á jò náà gbogbo ẹ̀ náà ní rírí akọ àti rírí abo, wọ́n ní a máa rún pákó rẹ̀, bàbá wa rùn tán ká wá mú yá sàtárù. Níjọ́ tó tí ìwà ọmọ pákó òórùn tí èsè yín bí èrìgì ńkọ́.
وإن رمت سواي
Wà á tẹ́ fi bátní ummik, ó sì bẹ́nu ìyá rẹ̀ ńjọ́ yẹn.
الله
Ọ̀mọ̀rin rùn, kò sí yín tẹ́ rùn, kò sí nǹkan kan.
الله
Ẹ́ bàbá alájẹ́ pẹ̀lẹ́ tẹ́ bá rí tí ń bá ń sin tí ò dùn mọ́ yín, ẹ máa ṣàdúrà ní.
الله
Ànábì náà ṣe
Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
bí wọ́n ti fìtínà ànábì tó tí wọ́n fi nira mú.
Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Gbogbo ẹ̀ wọ́n ṣe fún Wọ́n ta gbogbo aṣọ tọ́wọ́ ẹ̀jẹ̀. Jibril ló rọra sọ̀kalẹ̀ wá, wọ́n ní ya Abal Qasim. Pàṣẹ fún mi, sọ fọ́lọ́run kó sọ fún mi níbi wọ́n ti ṣe ọ báyìí, ìrìn ẹgbẹ̀rún ọdún kí n gbé wọn rìn láàrin a second àbọ̀sẹ́jú báyìí kí n kù wọ́n. Jẹ́mọ́tà nàbí wí.
Sallallahu alaihi wasallam.
Anábì ní wọ Jibril, máa bọ̀ àwọn sùtù lílẹ̀ wọn ò gbé mi dìde wá sí pé ibi tí bàbá wà lájí àgbà ti ju ànábì díẹ̀
صلى الله عليه
Sallallahu alayhi wa sallam.
gbogbo àdúgbò tí wọ́n ṣe fàlàjì àgbà ńlọrin yìí, Ọlọ́run fọ̀nà mọ́ wọn náà wọn bàbá dààmú.
وسلم. لا إله إلا الله.
Bàbá ní kò yé wọn ni. Ẹ wá wò láyé lónìí, ẹ wo pòfẹ́sọ̀ tí ń bẹ láyé lónìí nídìí kéwì. Wọ́n fi ìwé kún o, ìwé wo ni bàbá gbé wájọ́ náà o. Níbi kéwù ṣe dáhùn ló tún gbédé tó ní wọ́n máa lọ tún kọ́ sọ́ọ̀kì kan ló ní wọ́n fi kọ́ oko oko ọgbà àwọn wà sí àgbáyé wọn náà bá ti ń ṣe bàyà ara rẹ̀ wọn sórí iná oko ní wọ́n eré blast àti kúrò ní agbárí wọn pé níbo màkàbọ́tò tó ṣe wà sí náà.
بشرى لنا إذ نحن في أدبية
Àwọn náà wà ní lónìí. Bàbá alájà kò sí pé ìjọ náà.
أبدية من شيخنا العلامة فخر لنا هذا جمالك في الوري دكتورنا وهو الكمال العالمي.
Bàbá ni wọn mọ ní. Ẹ wá wòye pòfẹ́sọ̀ tí ń bẹ ńlọrin láyé lónìí nídìí kéwù àtìwé. Kọ̀lọ́ jẹ́rú wa yìí. Kọ́dà bá ti wá pé Ọlọ́run fi wọ́n lẹ̀ náà, á tún pé ó tún jó wọn náà. Méjì náà la wá lò.
Na'am.
Á sunkún, á sì rẹ́rìn.
Allah.
الله
Àmọ́ kò ní lò. Mẹ́jọ ni.
Adamu Allahu hayatakum.
الله حياتكم.
Mẹ́jọ ni, àmọ́ kò ní lò. Irọ́ ni.
ثمانية للمرء لا بد أن يرى، وليس لكل المرء غير ثمانية: سرور وحزن.
Ẹlẹ́ran tọ́kẹ̀ràn kalẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ roundabout nísìnyí.
Na'am.
Inú kọ́ sọ́ọ̀tì inú kó jèrè. Wọ́n máa fi kan rọ́ kan. Bọ́ bá ronú lọ sàfẹ́, àwọn tí wọ́n wá lọ tà ní 150 yóò pé mi rárá. Ètò tẹ̀rẹ̀ náà ní jẹun òfò. Ẹ̀rìn kò pé mi rárá. Ọlọ́run ó sì fa ẹnìkan lérí fóun náà. Wọ́n sì gbé dé gáàkì. Ìpè náà ni ètò wọ́n ti ná 400 àgbà ní. Wọ́n á sì pẹ́ yẹn lóhùn wá kọ́ mọ́ pẹ̀lú àpò lọ́wọ́ lè dín yín 10,000 dé. Làwọn tó àwọn tó darí Èkó ní ń bẹ lọ́wọ́ wọn. Làwọn bá dá lẹ́gàákì. Àwọn yòókù lọ́ba pé tọ́ ọdí bọ́lọ́run sì ti bọ́ ta. Èló lọ rà lọ́wọ́ mọ́là tó mú wálẹ̀ kan. Ní ìwọ́ta tí kíkì ní kan.
Báríkà rẹ̀ oníbáríkà rẹ̀.
Àwọn bàbá ní wọ́n pè báríkà rẹ̀.
سرور
Ó lọ bànújẹ́ ó sì lò dùnú. A wà síbẹ̀ fún yín náà ọmọ yín. Bẹ́ẹ̀ bá wà lè bẹ̀ wá, á tù yín lẹ̀. Tẹ́ bá gbà pàwàdà lè ṣe, á tù yín lẹ̀.
سرور وحزن واجتماع وفرقة.
Wajtima'u wa furqatun.
Bọ́ bá sí báyìí, àwa la bọ́ sí alájà kìíní náà, àwa la tú wọn lẹ̀ nínú yàrá tá àti tú wọn lẹ̀ náà ni. Kọ́dà ẹlòmíì máa fi gbogbo àyè náà kúrọ́ jẹun bí ó ti ṣe gbálẹ̀ kí á mọ̀ ọ̀nà nìkan náà ló ní sí.
Bẹ́ẹ̀ni, wàláhì,
Pé gbogbo àwọn Buhari tẹ̀lé ní ṣe pátápátá wọn, tó ní sí ní ọdún tó ti dín ní.
ọ̀dọ̀ wa wọ́n ń wá. Ó lè.
Wọ́n sì láwọn ọmọ akéwò òfò kan. Náà, ta ló dìde mẹ́wọ̀n? Àwọn bàbá rí mi. Èmi ọmọ lọ́dọ̀ ẹnìkan bá lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run mi tí mo jókòó tì ní ìbá.
سرور وحزن واجتماع وفرقة.
Wọn dọ́dọ̀ anybody. Ìjọba ti lè gbà pọ́lọ́run ní í ṣe, ó ti parí. Ṣé mọ̀ pé bí alọ́jọ́ dé yìí, àkàn bẹ̀rù ìjẹun àárọ̀ yìí. Wàláhì tàláhì àwọn kan jẹun àárọ̀. Tèmi ti múra jẹ mi múra jẹ lẹ́ẹ̀kẹta báyìí nìyí.
Tí lè tí ì sú báyìí.
Ilé oṣù tí ìsù. Torí wọ́n ní gbogbo orú tí bá ń ṣe ọ láyé, oúnjẹ o. Àwọn dókítà bẹ́yàn yìí o.
Adamallahu hayatakum.
Gbogbo orú tó lè máa ṣe ọ láyé ṣàjẹun.
Gbogbo àárẹ̀ sí báyìí tí ń ṣèyàn tí ò bá ti gbóúnjẹ, wọn ni ẹ̀fẹ́ kò lè kú, kò lè kú.
Kò lè kú, kò lè kú. Àmọ́ Tẹ́ ẹ bá ti rí tán pé sùúrù lẹ́nu ọ̀nà pé bismillah wọn láti jẹta náà kékeré wọn ní kò lè jẹun tọ́ kálukọ́ máa palẹ̀ mọ́.
Wọn ò jẹun.
Nbọ àtàlà yìí fúláṣí ní jàmá. Àwọn tó bá ní ẹ̀kọ́ tó gbé alẹ́ náà nígbà àtàwọn tí wọ́n ti mú tán.
Àti mú tán.
Tàbí àjẹmọ́ máa ìbílẹ̀ rí àwọn náà wọ́n jẹ́. Bínú ẹ̀rọ àwọn obìnrin wa wọ́n sì mọ̀ wá bínú bá wá bí wọ́n bẹ̀. Àti àwọn gbogbo ẹ̀wọ̀ wá sú ẹ̀wọ̀ wá sú ọmọ ní mọ́mọ́ ìbẹ̀rẹ̀ rí ẹlẹ́jẹ̀ mẹ́ta tán. Ebi kí n lè jẹ́ náà lẹ́yìn lẹ́ wá dákẹ́ gbà tá à ń sọ̀rọ̀. Ẹ̀wọ̀n ká wọ́n á pè ọlá làáfíà. Àmọ́ tó bá di pé wọ́n ní ọ̀kà ò lè gbé wá tí wọ́n ní wọ́n ti jẹ nínú wọn jẹ́. Ráìsì alẹ́ àná tó tún pé àwọn jẹ tó ń ta kí wọ́n fọwọ́ ta ọ̀nà lábẹ́ bẹ́ẹ̀ di. Ẹ kó gbogbo ẹ̀kẹ́ lọ dà fáwọn ẹran ẹ bá dà fún ẹ. Ìmúra tí ó kunu o. Mo sì ní ẹnìkan ìní dákọ rẹ̀. Tó bá lọ wo aláàrẹ̀ rẹ̀ sí àfáàní wà fọ́ Ọlọ́run. Ọmọ àfọ́ ọmọ wà níyì Ọlọ́run. Tó bá wá wo aláàrẹ̀ rẹ̀ sí ṣe nígbà tó wá wo ẹnìkan tó jẹ́ fámìlì wa, bó ti dé òun wò. Tó bá sọ̀rọ̀ yóò sì sẹ́. Kéésì lóògùn. Ó súnmọ́ lọ́ọ̀ níbà. Mo wá ní ṣe mo rí tẹ́ ń wo àwọn Aláàjì lẹ́ẹ̀kan bá wọn ní àjọ wọn ah mo wá dákẹ́ báyìí pé ó ti rí tí a gbà. Mo ní kí ló dé bínú gbà àá
Allah.
ìrọ̀lẹ́ ni wọ́n dákẹ́. Wọ́n yìí tún wá rẹ̀ nìkan tó tún dé. Mo ní kí n ṣe pé pẹ̀lú ilé. Dókítà ní ká fi wọ́n lè kí wọ́n rest. Òun kàn fẹ́ mo ní ẹ̀tọ́ ẹ̀ sùn báyìí ẹ̀ sọ wọn ní kẹ́nìkan kan má dìde. Ó sì dúró dúró bí ìṣẹ́jú àgbà ẹja máa lọ ta. Òun tẹ̀ fẹ́ òun àwọn òun oògùn tá à ń gbọ́ yìí náà ẹja máa sùn ta. Wọ́n tún wí ìwú ìjà máa sùn ta. Tó bá ti lè wu aláàrẹ̀ báyìí. Àáfàá ni o, ń bá dákó sọ ẹni gbogbo yín mọ̀ ni o. Tó bá ti wo òkè yóò ní wọ́n kù.
لا إله إلا الله.
Tẹ̀sùbá ló ní kò ní nǹkan kan, kò ní nǹkan kan tí í ṣe láyé.
لولا المعافي من الأمراض يرحمنا.
Àṣé àpọ́nlé ni ẹ̀dálẹ̀ mẹ́ta ń sọ̀rọ̀ sí. Àti wọ́n wá tí wọ́n jẹun.
لولا المعافي من الأمراض يرحمنا.
Tọ́ba wúwo yẹn báyìí, kò wó mi, kò wó nǹkan náà gbọ́. Àlàyé nǹkan ẹlẹ́mu wá. Ṣẹ́rí ìtọ́wọ́ sọ fún mi, kò máa ń pẹ̀. Ṣẹ́rí ìtọ́jà fún mi lójú, kò máa ń pẹ̀. Tó kúkú lọ́wọ́ mi. Wà láyé òun gbé.
لم يبق في الأرض إلا مشتقي سقما.
Kò sí wó nǹkan kan. Tọ́ ọ bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ó súnra rẹ̀ mọ́. Ibi àfáà gbé jùmọ̀ bí ti bẹ̀rẹ̀ fún wa lẹ́ẹ̀kan.
يا ربنا كلنا مرضى فليس لنا.
Ẹ̀wẹ̀nu bí iléyà kù sí ìta lè sọ pé ẹ̀tẹ́mi náà sọ àríkí ń dá ní kì í bi. Ní tí ń wí fún yín wọn ni pé tá à ń bá ń bẹ òun èmi mú kì í.
يا ربنا كلنا مرضى فليس لنا سواك يا شافي القونين ملتزما.
Àwọn kan dákẹ́ lọ́wọ́ báyìí. Àfà ilẹ̀ ń jí àwọn mi lọ sí bíbélì sí pàpàpàpà wọ́n pé yé Ọlọ́run yé irú náà wọ́n fi jó wa yé Ọlọ́run àgbàgbàgbà tó dúró tì wá nú ẹnu ẹbí wa
Kai.
Wọ́n máa gbé ṣá farabalẹ̀.
báyìí. Wọ́n wá ń pè ẹ̀sà farabalẹ̀ náà, Ọlọ́run ọ̀lọ́, Ọlọ́run ọ̀lọ́ yẹ pé àtó ṣé yọ wá sọ̀kalẹ̀ wá. Òun ló sì bẹ́ẹ̀ bá ti ń já nọ́ọ̀sì, òun ló sì máa dá yín lóhùn pẹ̀lú nọ́ọ̀sì míì.
يا ربنا
Ọlọ́run ọ̀lọ́ bí kankan, ẹni sùn, Ọlọ́run ọ̀lọ́ bí kankan, bóun bá lọ làwọn yẹn ti ń ṣé yọ Ọlọ́run wá sọ̀kalẹ̀ wá nígbà tó ń pè káyọ̀ Ọlọ́run ọ̀lọ́ bí kankan.
كلنا مرضى فليس لنا.
Adé Ibrahim fúnra rẹ̀ lẹ̀ fọlọ́run ni. Ṣe rí àìsúnmọ́ Ọlọ́run tiwa ní nǹkan fi ń ṣe wá. A jìnnà sọ́lọ́run nǹkan wá ń ṣe wá. Adé Ibrahim kò ń gbà ọba múyàwó ẹ̀ wọlé. Ṣé Sáràtù sì ní Níbi iléyà kò sí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ iléyà tẹ̀ ní dágbà ní Ibrahim. Kò sí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ àràfá ẹ̀ dágbà ní Ibrahim. Sáràtù wọ́n lọ yáàyè púpọ̀. Àwa tá a bá níyàwó tó fáìn, àwa la jọ ní Ibrahim. Àbá ń gbéyàwó tiẹ̀ kákò bí orógún èyí lọ́kàn mi ìyàwó tèmi fáìn. Ìyàwó rẹ̀ Zata Hosni wọ̀jàmá.
وجماله.
Sáràtù dá ó sì yáàyè táwọn alákọ̀wé máa ń pè ní ókúrí. Bọ́ba ti mú wọlé, ọwọ́ ní ọba ti fẹ́ jẹ́ pé ọfẹ́ náwó sí ni pé àyàwó àlejò, ọwọ́ sì rọ. Kí ni a ní? Ó tún nà, ọwọ́ tún rọ. Ọwọ́ afura pé eléyìí ọkọ eléyìí ṣèyàn lásán.
Allahu Akbar.
Ọwọ́ pé ọwọ́ pàdé Ibrahim wọlé.
Alayhi salatu wassalam.
Fa akramahu. Ọwọ́ pàdé Ibrahim lé ọpọnlé ọpọnlé. Àfáàsì ní àfáà ní Ibrahim. Tọ́ba ìgbẹ́rù àwa tó ní àgbẹ̀ ẹ̀wọ̀n pé ó ti jáde lọ́lẹ̀ kan, ó ti lọ pa, ó ti lọ sí ogun kan ní, ó ti lọ pa òun dání. Àná Ibrahim ọ̀pá nǹkan kan dá. Ibi a sì ń pa òun dà yìí, ó fóúnjẹ àwọn kan síbẹ̀, wọ́n ó sì pé yóò sì máa jẹ́. Àmọ́ tó ti di pé wọ́n bá ti ń fi irọ́ kún, níjọ́ náà nìkan ti ṣe mọ́ láyé. Àwọn àtàná wọn ò fi irọ́ kún, àwọn àjẹta wọn ò fi irọ́ kún. Bó ti pé wọ́n bá ń tí ń fi irọ́ kún, bá a fa náà bá mú Ọlọ́run tó súnmọ́ Ọlọ́run jù àwọn lọ, tíjọba ti di pé kò sòdodo mọ́, nǹkan ò ní ṣe dáadáa fún wa. Ẹ̀yin jẹ́ mọ́, ọwọ́ fún àná Ibrahim ní Ájára ló fi Ájára ṣe tó bí Ismaila yìí. Gbà máa mọ́ lọ nígbà orí pé kìí ṣèyàn lásán, ẹni Ọlọ́run mo fún ọmọ ọmọ lọ. Ájára tó ní kò sí tó kù, ó lù tí fún tó bá ti lù tí fún, wọ́n ti mọ̀ pé rú ni, wọ́n mọ̀ pé wọ́n bùn wá ni. Wọ́n tún lù tí fún àná, wọ́n lù tí fún Ájára tán, ọmọ rẹ̀ mọ̀ tó tẹ́wọ́ gbà, wọ́n tún lù ọwọ́ ọmọ tó kù, a nílé máa gbé nìkan náà. Òun ló fi fẹ̀yìn onílé mẹ́rin márùn-ún, ọ̀kan bẹ tó gidi, adétalẹ̀ ẹ̀sùn lónìí mọ́júmọ́. Àwọn kan náà tún dúró bẹ́yìn náà múlé dání, torí wọ́n ti mọ̀ pé bó ti lọ òun, bí ó tó di Tuesday tíjọ́ mẹ́jọ tí ń bọ̀ ò ní wálé. Bí kẹ́ máa ráfín, kò dàfín, kò dúdú, ẹbí wọ́n gbọ́jà yín lọ ni. Ẹ máa wá rí gbogbo ẹnu lé yín, bí kẹ́ máa rí ìjàngbọ̀n ò ṣe dá nìkan fà á ní yẹ bàbá rí mi sì wá jẹ́ báyìí. Alẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni ìjàngbọ̀n ò ṣe dá nìkan fà ní bàbá tí wọ́n ń gbalé bí ọ̀bá ti sí bàbá mi. Àwọn gbogbo àwọn bàbá wa wọn ní àwọn rí, wọ́n rí tí wọ́n lò. Báwọn márùn-ún náà wọ́n bá fẹ́, ojú kan náà wọ́n wà. Oúnjẹ kan náà la máa jẹ, ọbẹ̀ kan náà la máa mu, omi kan náà la máa mu. La ilaha illallah.
Illallah Muhammad Rasul.
Aṣọ kan náà láti máa wọ̀, sásọ Rasaki nù. Mo ní ọwọ́ kìíní, wọ́n gbé aṣọ bọ̀dá rẹ̀ Rasaki. Wọ́ kìíní kan tẹ̀lé mi kálọ̀ kó gbé ọ̀brẹ́là tẹ̀lé mi lẹ́yìn. Àwọn ìyàwó ìdíbì kankan. Àrí ṣe mọ́ nísìnyí. Ní bá pàdé wọn ní dára wọn. Gbà tí ibi ayé ti dàrú dénú. Ilé yàrá wa fẹ́ ṣe. Ọlọ́run, wọlé àpò ti ṣe é wọ̀rọ̀ fún Ànábì Ibrahim. Ọ̀tọ̀ ni tó rò, ọ̀tọ̀ ni tọ́lọ́run ṣe.
Allahu Akbar.
Wọ́n ó du ọmọ ní tó bí sáájú lọ́nà fi ń rán létí. Má gbàgbé àlìkáwà ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ṣàlìkáwà ní tẹ̀ ìsíkà ẹ̀ lè rájì náà wọ̀ o. Àfi kẹ́ ẹ bẹ lọ́hùn o. Ẹ bẹ lọ́hùn kọ́ lọ́hùn jẹ́ lè máa síkà ni o. Bí n bá ṣàlìkáwà ní pẹ̀lú èèyàn, á ní síkà o. Ẹ̀rù rẹ̀ bà mí gan. Kọ́dà ọmọ mi lè bí mo bí, wọn á ṣàlìkáwà ní eléyìí lọ́lọ́run wá wí ni, òun lọ́lọ́run wí o. Torí yóò fọkàn sí. Àlìkáwà ní Ọlọ́run rán Ibrahim yìí. Ọlọ́run ló dá. Fabasharnahu bi gulamin halim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo àwọn Bọ́lájí dà.
بسم الله
Ọlọ́mọ kan bíbù láàmì pẹ̀lú ọmọ kan halimi, ọmọ náà ń sùúrù ní ọjẹ́. Ẹwọ Ọlọ́run kò pé bá Ibrahim á fún ọlọ́mọ náà, àmọ́ ó ń sùúrù ọmọ aláwọ̀ àbọ̀ ọmọ tí ó nìkan ni yóò lá farada.
فبشرناه بغلام حليم.
Bẹ̀gùlámì Ọlọ́run lọ àbùtán ń bọ̀ mọ́ dàgbà falamma balaga ma'ahu sa'ya. Àbí
فلما بلغ معه سعيا.
ń bọ̀ ọmọ ti di pé yóò máa tẹ̀lé bàbá ẹ̀ lẹ́yìn tí bàbá ọ̀sán ajú tó mọ́ tẹ̀lé, bá ń gbé gbá, bá ń gbá pọ̀n, bá ń gbá pẹ̀rẹ̀, bá ń gbé gbogbo ẹ̀. Ọlọ́run ara rẹ̀ ní tó ń kọ́. Òní kú mọ́ ni, òní kú, òní fi tètè lọ́dọ̀ mọ́ ni.
قال يا بني إني أرى في المنام أني
أني أذبحك.
Àwọn tó gbé Kùránì ò sínú mọ́sálásí yìí tó wí.
قال يا بني
Inni ara fil manami, lójú oorun mi ni mo ti rí.
إني أرى في المنام أني أسبح.
أرى في المنام أني أذبحك.
Ó ní wọ́n ọmọ mi mo rí lójú oorun mi lónìí o, tí mo rí mọ́júmọ́nù o, ìdúnbù rẹ̀ ta ni ó yìí bá àwọn ọmọ wa?
Àbá àhọ̀ ni.
Ọlọ́run tó ṣeun, tọ́lọ́run tètè fi ilé ẹran àgbòdì gbogbo ẹ̀yin kan tí ẹ ṣe pààyè pààyè ní ẹ ti lọ tipẹ́, wọ́n àhámi àhámi báàfò ní tánlẹ̀, wọ́n tún lọ ẹ lọ gbé báàfò ẹlẹ́ẹ̀kejì náà wá. Àmọ́ lọ́n ṣàánú gbogbo wa tẹ́rí wà wá ìgẹ́ni wọ́n máa wà lójú ní gẹ́gẹ́ mẹ́rin ẹran mélòó mélòó àwọn eléyìí.
قال يا بني
Irú eléyìí tó irú eléyìí.
إني أرى في المنام
A ní àlẹ́
أني أذبحك.
ọlọ́wọ́ ọmọ mi tí mo rí ní pé dúró rẹ̀ kí ló wá wí?
قال فانظر ماذا ترى.
Ah, ó ní wọ́n ìwọ ọmọ mi máa wá wo tó bá ṣẹlẹ̀ máa wá wò. Sẹ́tẹ́jì dùn ní
قال ستجدني إن شاء الله من الصابرين.
ẹ̀yin tẹ́ Al-Kùránì sí báwọn ni.
قال يا بني افعل ما تؤمر.
Ẹ̀hìn
قال
ọ̀hún jẹ́ pọ̀ ni. Yá àbátì ni ìfọ̀ alimátù maru. Ismaila ní wáńdà bàbá rẹ̀ àní Ibrahim lóhùn. Nígbà tí ń sọ fún bàbá rẹ̀ pé tí bàbá ń sọ pé ní tí mo rí ni pé ìdúgbò rẹ̀ o, òun náà wá ní yá àbátì bàbá mi bí kéèyàn pé Aláàjì ìfọ̀ alimátù maru. Ntọ́lọ́ bá pa yín láṣẹ pẹ̀lú mi ẹ̀sìn sẹ́tẹ̀jì dùn ní.
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
Gbogbo wa yìí ni àwọn tá a fẹ̀rẹ̀ lé àpọ̀ níwọ̀n yìí, Ọlọ́run dákun mọ́sà fún wa pa. Dákun Ọlọ́run, àwọn kan àwọn títí máa wá tú ẹran lẹ́nu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà, Ọlọ́run mọ́sà bá wa bùn wọ́n sùúrù. Gbogbo àwọn tí wọ́n pè tọ̀ Aláàjì náà wọ́n ní á fún tí wọ́n pè báwa náà ní àwa náà là máa sún ẹ bá ti mú wá tí wọ́n wá lọ ta ẹran gbogbo wọn, Ọlọ́run mọ́sà bá wa bùn wọ́n sùúrù kí wọ́n má ta ẹran ẹlẹ́ran lẹ́nu ọ̀nà mọ́. Ẹ dákun, ẹ rí pé ìjẹ gbà náà ẹ fi lábọ̀ náà ni. Ẹ dákun, ọdún mélòó tún dé yìí? Èmi jẹ́ tí wá gbọ́n ní sí o, bá ti gbọ́ téèyàn ti pa èmi náà ti sílẹ̀kùn. Ọ̀rọ̀ pé ńgbà náà kò sí wó àà kẹlòmí ọmọ tó wá gbà.
Má fi lé ẹnìkan lọ́wọ́. Èmi náà ni òfin lé lọ́wọ́.
Ọlọ́run, gbogbo àwọn tí máa ń ṣàánú, Ọlọ́run bá ṣàánú wọn o. Jáwa náà ṣàánú èèyàn.
آمين.
Ọkọ ìyàwó kan bẹ láàrin wa ní ìkí tó ṣàdúrà. Yára mọ́sẹ́dà àbójìlọ ẹ̀ ìmọ̀ sápamọ́ ni máa bọ̀ máa bọ̀ máa sápamọ́ ni ọkọ ìyàwó ni máa bọ̀ lọ́dọ̀ mi. Èèyàn dáadáa ni. Ọlọ́run ló máa tó ti fẹ́ rí tí mi fẹ́ àmì gbogbo àwọn jẹ̀máà ń kí ọ. Ọ sálámà jẹ̀máà sálámà sí.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Káàdì ìyàwó dà? Ta ló mú lọ́wọ́ fún?
Bá mú invitation. Ìsàlẹ̀ táwà ní kéwà nù. Insha Allah. Kọ́lá kò ní gbogbo ní ìlú kan lọ fún wọn lè gbé Buhari nù. Ó ní pé wọ́n mọ ọ̀bọ̀ ọjọ́ Jímọ̀. Tọ́ invitation náà. Alhamdulillah. Kì í sì wọ Ọlọ́run ọmọ já sọ létí lọ́wọ́.
آمين.
Èyí tó fẹ́ fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òun ṣaláìsí. Ọlọ́run sẹ̀rẹ̀ tó wá sí mí fún. Ọlọ́run àbí onídàkùn má tún jí ó ṣe léyìí lásán.
Amina. Amin.
Ẹ̀dá gbogbo ẹ̀ bá ń sáábì fún. Wọ́n ládùúgbà tá a bá ṣe lẹ́yìn jímọ̀ wọ́n lọ́lọ́run máa gbà. Dákun ọlọ́ ọmọ rẹ ní kó sì bí fún ọ. Bí wọ́n ti jẹ́ ní rí fáwọn tó bí ọlọ́mọ́sà ṣe tí wọ́n náà bá rí. Wá wọlé agbẹ́ta ṣe fún wọn náà mọ́sà sí tí ó dùn mẹ́nì kọ̀ọ̀kan. Ẹ dákun ẹ bá ń ké bísímìláì kan ní àti nàkà fún.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Àfihàn rẹ fún ẹnìkan tí Ọlọ́run jáde alẹ́ mi lọ́dọ̀ máa lọ dúpẹ́ lọ́dọ̀ lọ. Ẹ dákun ẹ bá ń ké Fátíà, ẹ dákun ẹ bá ń ké.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọlá padà sí ibú ọlọ́mọdé ọba mi àtẹ̀yìn náà. Alam nashra.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك، ووضعنا عنك وزرك، الذي أنقض ظهرك، ورفعنا لك ذكرك، فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Ọba dé rẹ̀ dáadáa. A sọ̀rọ̀.
آمين.
Ẹ̀yin foundation. A ṣàdúrà ní ìsinmi ìtọ́ra ní mítìnì. Ó wà ká máa bá wà sí ìlọ bẹ́ẹ̀. Àmọ́ ọ̀nà pọ̀. Wàhálà ẹ̀rọ bá kún ya ní ìsìn ìṣọ́ ẹran ní lọ. Yóò tún lọ wọ́n pé ipá wọn tún ká lónìí. Ẹ sá máa kánjú rà. Wọ́n sì àìbá ọ̀rọ̀ ẹran débi àì sọ̀rọ̀ léyà púpọ̀ nísìn. Mọ́ rẹ̀ ẹran tí wọ́n gbé kó yá òkú bòdì. Ó lè dákẹ́. Mara olójú kan.
Nàáfà.
Mara ẹran tí wọ́n ní yàgbẹ́ mọ́lá pé kàó kàó tí wọ́n náà rí pé gbẹ́ ni ẹ máa lọ da abẹ́rẹ́ bò lé ràyí tọ́lọ́ kọ́dà bó bá yí bóòlù kọ́ lọ́lọ́run bá ní ọlọ́gbára àti rárá àníyàn rẹ̀ lọ́lọ́run fẹ́ o tọ́lá lálàáfíà.
Tó lálàáfíà.
Wọ́n ti sọ fún wa lórí wútúbà àìkú ẹran kalé a máa sa aṣọ iléyà tán oṣù méjì ẹran yà ń bẹ lẹ́tọ́ à ẹran iléyà kéyìn mọ́ o ẹran ẹgbẹ́nu ẹran tí wọ́n dẹ ìgbẹ́ tí wọ́n dẹnu.
Àfá wọ́n tẹ̀ fẹ́ bá ṣe rẹ̀ àmọ́ kéèké ó tu.
Àwọn òtù àwọn bàbá wa ní kọ́dà bẹ́ẹ̀ lómi bá gbé kalẹ̀ náà bàbá lóun fẹ́ bàjẹ́ ara wọn tí ọ̀jẹ̀ wọn mọ̀ kóun tún lẹ́ran ilé àwọn ọmọ àgbẹ̀ ní bàtà yẹn ilé ń bẹ̀lẹ́ ẹ̀bẹ̀ nìmọ̀ mi ń bẹ̀lẹ́ ẹ̀bẹ̀ nìmọ̀ mi. Ọlọ́run o àbíọ́ ní dàpọ̀
الله.
yá sí ilé ayọ̀ rẹ̀ yá tó sọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run
Àmín.
آمين.
ṣàánú wa kó fẹ́ràn wa yóò dá fún àjọ dá fún àwọn ọmọ wa yóò yẹ wá yóò yẹ àwọn ọmọ wa má fa àwọn ọmọ wa pa wá lẹ́kún, má fa wa náà pa wọn lẹ́kún.
آمين. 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 آمين.
Dákun Ọlọ́run ṣe wọ́n bá ti fẹ́ kó ṣe wọn.
آمين.
Dákun Ọlọ́run báwọn náà ti ń wù wọ́n pé kó ṣe àwọn pẹ̀lú dáadáa tá a gbádùn Ọlọ́run sà sí wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn jàmáà àtàjọ kí wọ́n ti lọ, dákun Ọlọ́run tá a tọrọ fún wa mọ́tà síbẹ̀ fáwọn náà.
آمين. آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Bàbá wa lájí àgbà, bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá lágége ni, òun wá sí àgbáyé ni, bàbá lágbàjì ni, gbogbo àwọn ẹni Ọlọ́run pátá, bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwa náà bisimilahi kan kúrò aláwọ̀ kan Ọlọ́run jọ́ bí ọ̀kan mọ́sí sàárè ìwádìí wa mọ́jẹ́ akájú lọ bá.
بسم الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín.
Gbogbo àwọn foundation pátápátá túbà sí àtọ̀dọ̀ Ọlọ́run àtẹ̀yìntẹ́ ìjókòó náà tẹ́ pátá ọlọ́mọsá dáàbò wá. Bismillahi iza jaa.
بسم الله الرحمن الرحيم. إذا